Ẹ jẹ́ ká jọ gbé lárugẹ, ọmọlúwàbí ni wá, mo lè fọwọ́ sọ̀yà o.
Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí gidi ayé kò lè dédédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lólóló yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Mo ti kọ́lé lé mèmè sórí apáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Mo ti gbé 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 ọlọ́run mi gágágágágágá, mo ti fó gógógógó fọlọ́run lókè kékékékéké.
Kọ́lé lé mèmè sórí apáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Ẹni tó bá mọ̀ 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 orí ọlọ́run rúnrúnrúnrún kò jẹ́ ká jọjọjọjọ gbọ́ lọ́rùn mi gágágágágágá. Mary lágùntàn kékeré kan.
Ọ̀rá fún Mary, ọ̀rá fàgùntàn, ọ̀rá fólùkọ́ tó ń kọ́ Mary lẹ́kọ̀ọ́. Mary lágùntàn kékeré kan tó funfun gbò, tó kígbe fún àlàáfíà.
Mẹ́ta mẹ́ta lọ̀rẹ́ o, mẹ́ta mẹ́ta lọ̀rẹ́ o, ọ̀kan ní òun wá sùn sẹ́ni, ọ̀kan ní òun wá sùn sílẹ̀, ọ̀kan ní òun wá sùn sáyà, gbogbo wẹ̀yìn mo bá la yà lọ.
Mo ti lọ́mọ ogun, mo ti lọ́mọ sá, mo ti lọ́mọ opó balẹ̀ odò. Ọ̀pẹ̀ wẹ́rẹ́ ṣekú pàgbágbó, ṣẹ́ńṣẹ́ rẹ̀ ṣekú pọkùnrin. Ọ̀tẹ̀ Ìbàdàn mọ̀kú wájàlú, onídẹ̀ẹ́rẹ́ ṣekú yẹ̀yẹ́ yẹ́yẹ́ àyẹ̀wá o.
Mẹ́ta mẹ́ta lọ̀rẹ́ o, mẹ́ta mẹ́ta lọ̀rẹ́ o, ọ̀kan ní òun wá sùn sẹ́ni, ọ̀kan ní òun wá sùn sílẹ̀, ọ̀kan ní òun wá sùn sáyà, gbogbo wẹ̀yìn mo bá la yà lọ.
Mo ti lọ́mọ ogun, mo ti lọ́mọ sá, mo ti lọ́mọ opó balẹ̀ odò. Ọ̀pẹ̀ wẹ́rẹ́ ṣekú pàgbágbó, ṣẹ́ńṣẹ́ rẹ̀ ṣekú pọkùnrin. Ọ̀tẹ̀ Ìbàdàn mọ̀kú wájàlú, onídẹ̀ẹ́rẹ́ ṣekú yẹ̀yẹ́ yẹ́yẹ́ àyẹ̀wá o. Yẹ́yẹ́ àyẹ̀wá o.
Lábẹ́ bó ti wù kó rí, lábẹ́ bó ti wù
Mi ò má gorí ilẹ̀ ṣe rere.
Lábẹ́ bó tilẹ̀ ilé ayé ọ̀run yàbọ̀ kì í ṣorí wọ nìkan, má má ṣe ra ẹ léṣe torí ègún tó ń ja Nàìjíríà o, ó ti pọ̀ gan rẹpẹtẹ. Tó bá wá ṣe pé mi nìwọ ni màá yá súnmọ́ Ọlọ́run, torí bọ́lọ́run ò kọ́ ilé nà àwọn tó ń ṣe ìṣe lásán. Ohun tó ń ṣẹlẹ̀ sí Nàìjíríà o.
Bọ́lọ́ngọ̀ bá kọ́ ilé náà, àwọn tí ń ṣe ń ṣe lásán. Bọ́lọ́ngọ̀ pa ìlú mọ́ olùsọ́gbà nǹkan ń wèsì táìmù wọn, wọ́n ń dàrún mọ́jú lásán ni.
Nìkan lóye, má ronú ṣe ra rẹ léṣe o, kó má bàa kú ṣáájú ògo. Ìwọ ìbádẹ́gbẹ́ Ọlọ́run.
Ẹni ò gbọ́dọ̀ kú kí kó tó dé.
Káyé tìrẹ lè dára.
Kò ní dáa kí ẹ̀dá ọgbẹ̀mí ara rẹ̀.
Tó kù fọ́ Ọlọ́run.
Ìdí ni pé gbogbo ń tá a gbélé ayé ṣe láàròyìn bá a bá dọ̀run.
Kọ́lọ́run ó gba gbogbo.
Ọ̀run ń bẹ, ọ̀run ò sí, kò sẹ́ńtọ́mọ̀ láàrin wa o. Tí wọ́n sá sọ fún wa ni pé ọ̀run ń bẹ, ọ̀run méjì wọ́n ló wà.
Nàìjíríà ò dá, Nàìjíríà.
Ọ̀run àpáàdé ń bẹ, ọ̀run rere ń bẹ, àákò ń bẹ, tààtù díẹ̀ jinlẹ̀ díẹ̀.
Àwọn kan kọ́lé mọ́lé, Nàìjíríà ò dá.
Àwọn tí wọ́n ṣàlàyé ẹ̀ fún wa, ǹjẹ́ wọ́n débẹ̀ rí? Ta lọ́lọ́ tó wá ṣàlàyé fún wọn? Kò yẹ nìkankan o. Yéè ni mo fi ń kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá yé káàlẹ́ kú dédé àkókò yìí bìkìbì tẹ́ tún ti láǹfààní láti máa wò mí, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ o.
Wọ́n ń gbẹ́bẹ̀ ṣe rere.
Àánú Ọlọ́run alayọ̀ wá ní jìnnà sí, kò ní fi lé yín sílẹ̀, kò ní fẹ̀yìn gangan sílẹ̀, yóò dáwọ́ lẹ́sẹ̀ yín, àṣejèrè lẹ́ẹ̀mọ́ ṣe àṣeyọrí ti ń lójoojúmọ́.
Tó bá fẹ́ nu rẹ̀.
Àkàndọ̀rọ̀ Awíkonko náà ló kọ́ mi, Àjàó àrò Awíkonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá gbọ́ kò sí ti baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe ẹ̀kọ́ lẹ̀.
Pé lápadà ṣe mọ́ lára. Ọ̀rẹ́ má má pa ara rẹ̀ o, torí wọ́n kọ́ ló láyé. Ìwọ ìbàdẹ̀bẹ̀ Ọlọ́run o, káyé
Ẹ̀ka ni mi ọmọ adúró fọ́tilé, òtítà lé ni mi ọmọ arẹrù mọ́sọ̀, ahéré ni mi ọmọ yẹkoyẹko, ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹdòyẹdò. Ẹ̀yin tó ń fọn pin bí ẹ̀gbọ́n owó náà yọ ọmọ yẹnuyẹnu. Màmá pé mo dé ají pariwo bí ẹyọ kó máa sì fi ọ̀rọ̀ ìjìnlẹ̀ gbáyé gbáyé. Mọ́kànlẹ̀kùn ń wọlé àròyé wá ìpínrin ni mi ọba gbogbo aṣọ ọ̀kan ni mi ọlọ́jà bàgẹ̀bàgẹ̀. Borí bá kún ẹja wa lábẹ́ lọ, bọ́ bá jẹ́ odò lókun ẹja ránṣẹ́ pò mọ̀ wẹ̀. Bẹ́ẹ̀ bá ń sọ nípa ẹjọ́ ẹwẹ́ àtàròyé tó ń bọ́gbọ́n wá dẹ́n ẹja rántí olóògbòrò àkàndá ẹyẹ olóhùn tó dùn. Ìbákà ló lè mẹsẹ̀ àròyé ìran àwòkó lọ̀gá bọ́jẹ́ ti káforin dára. Àwọn odídẹrẹ́ wọn lò fófó. On my behalf, ẹ̀yin Ọlọ́run lógo.
Ayé yìí ò lè.
Ẹgbẹ́ Ọlọ́run ọba mi ga.
Ọ̀rẹ́ wa gbọ́.
Praise God, hallelujah.
Yẹ lọ pokùnso.
Sọlọ alana bẹ́ẹ̀ karim sallallahu alayhi wa sallam.
Ìrètí ń bẹ fẹ́ni tó ikú, ọ̀rẹ́ mi jára.
Takbir, Allahu akbar.
Rẹ Nàìjà ni ò dáa, ṣùgbọ́n lọ́run ò sùn, àdúrà gangan lẹ́bọ̀ képe ẹlẹ́dàá rẹ lónìí o, Ọlọ́run ló ń bá mi ṣe ìwé tó kà.
Ẹ̀yin Ọlọ́run lógo bí ẹni tó ẹ̀sẹ̀ wọ ṣọ́ọ̀ṣì rí for the first time, ṣe mọ̀ pójú àwọn mẹ́mbà ni wọ́n máa ń sọ ògo, ògo, ògo.
Yẹn ọjọ́ ò sì lọ ìgbàgbọ́ rẹ.
Ẹ̀yin lógo bí àwọn young boy tí wọ́n ti yó ní beer parlour tí wọ́n gbàgbẹ́ cross sínú ṣọ́ọ̀ṣì lálẹ́ ọjọ́ àìsàn ọdún kérésì. Ògo, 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 ògo fún bàbá mi God lọ́run olójú kárí ayé abetúlu kára bí ajere sẹ̀túlù rẹ́nu àlùkùránì. Mo ṣògo fún ẹ bó ṣe wà yẹn, ẹgbẹ́ ọ̀tún ẹ̀ lògo máa jókòó lọ́jọ́ àjíǹde. Bàbá àgbàlagbà, ìwọ wà bàbá, ògo ni fún ẹ lọ́run bí tó wà á rójú ẹ̀rí bọ̀tá sáàmọ̀ pò wà à ń jẹ dòdò ẹ láyé ń bí báyìí bàbá mi.
Ọ̀rẹ́ tó ò bá ríṣẹ́ lónìí o, ṣáàtì gbẹ̀kẹ̀ lọ́lọ́run.
Ẹ̀yin Ọlọ́run lógo bí oníṣekúṣe ìyàwó ilé tó pọkàn ń fẹ́ travel for 2 weeks. Ó ṣe Ọlọ́run ògo, mo dòmìnira o nínú Jésù, mo dòmìnira tó ga. Ṣé ò wá dòmìnira?
Toréwé ò ní bọ́ lára.
Àkàndá òní lọ́jọ́ ajé, ajé òní jẹ wá lérè, àwa lájẹ ajé lérè.
Kọlọ́run ọba.
Pẹ̀lú ògo Ọlọ́run, ò ní wọ́jìn púpọ̀, ò ní sọ̀rọ̀ púpọ̀ torí pé mo ní àwọn àlejò. Ó yẹ kí n ní àwọn àlejò méjì lórí ètò yìí tá a jọ fẹ́ yànnà ní àwọn nǹkan kan.
Mọ́mọ́ sí.
Ẹnìkan a jọ discuss nípa ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ní South Africa. South Africa làwọn ń wà, wọ́n tàn mọ́lẹ̀ díẹ̀ sí.
Onílé koro.
Ẹnì kejì náà ni my dearest brother Ìdòwú Kájọgbọ́lá.
Lóòótọ́.
A jọ ṣàlàyé, a jọ sọ̀rọ̀ díẹ̀ nípa history subject tí Sòlúdórì introduce
Ṣùgbọ́n làǹbọ̀ wá dára.
tí àwọn kan nínú àwọn olóṣèlú wọn wá ní ó yẹ kó dá padà, kó má rè introduce ẹ̀ torí pé yóò fa wàhálà àti kórìíra fúnjọba àpapọ̀, and again yóò fa ẹlẹ́yàmẹ̀yà, yóò fa ìkórìíra láàrin ara wa síra wa. Kí lẹ̀yin rí sí? Ojú èwo lẹ́yìn fi wò ó?
Obama fẹnu bá ara rẹ̀ jà.
Á pẹ̀kẹ́lu díẹ̀ nínú ẹ̀ o.
Ayé yìí ò lè dára.
Á dẹ̀ sọ̀rọ̀ nípa ọ̀dọ́mọkùnrin tí ó gbẹ̀mí ara rẹ̀ tó kọ́kọ́ record fídíò wípé òun fẹ́ gbẹ̀mí ara òun.
Mọ́ bí Nàìjíríà ò dá lónìí o.
Oríṣiríṣi àhesọ̀rọ̀ ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tárákùnrin ọ̀hún lọ táwọn kan ní gbèsè lọ́jẹ́.
Ayé tiwa sì máa dá.
Ẹnìkan tó wá súnmọ́ tòsí ilé ẹ̀ lọ́wájú ó yé wa wípé kì í ṣe pé ó jẹ gbèsè, bí ọ̀bá nídìí obìnrin kì í jẹ́ kó mólú ẹkún ní múkun lọ́wọ́.
Ohun tó bá fẹ́nu rẹ̀ pè lápadà ṣẹ mọ́.
Eléyìí tó túmọ̀ sí pé ọ̀rọ̀ ní fa ọ̀rọ̀ ní tẹ̀tẹ̀, nǹkan kan ní ọ̀sàtọ́kùn fún nǹkan kan.
Lára.
Ọwọ́ ní síwájú ojó gẹ́ngẹ́, àlọ́ ní síwájú ìjà, orin ní síwájú ọ̀tẹ̀, ọ̀tẹ̀ ní sánmẹ́lẹ́ fógun, ogun àtògùn ní sọ ogun ní fa ogun àṣẹ ìdúró àtògùn àtogun ní sọlé dáwòrò, àkópapọ̀ méjèèjì ní sọjà àdàtàn.
Ọ̀rẹ́ màmá para rẹ̀.
Kí ló wá fa sábàbí? Àṣàlàyé díẹ̀.
Ẹ ò torí wọ́n kọlù láyé.
If you have anything contrary to that, you can still come up with your own story, man.
Ìwọ ìbàdẹ̀bẹ̀ Ọlọ́run wò.
Eléyìí tí etí tèmi gbọ́, eléyìí tí ojú tèmi rí náà ni mo ní kí á sọ díẹ̀ fúnra wa.
Tìrẹ lè dára kó fèyí tó.
Ẹ mọ̀ wípé àkàndọ̀rọ̀ Awíkonko kì í ṣàdédé wá sórí ẹ̀rọ ayélujára máa wá pariwo máa wá ẹ ṣáà mọ̀ mi ò kì í dédé wá láti wá mẹ́sìkà flesh.
Fọ́ Ọlọ́run wò.
Bí ó bá ní nǹkan tó jẹ́ pàtàkì, you cannot see me online.
Kọ́lọ́run ò pa gbogbo.
Ìdẹ́ni pé kékeré lásìkò kò tó lò fún wa. Àmọ́ bẹ́ẹ̀ lọ́ni wípé só lè increase 24 hours lójúmọ́.
Nàìjíríà ò dá.
At least kó tiẹ̀ increase day, kó jẹ́ kó night ó kúrú kí day ó gùn dáadáa, torí nǹkan tá a fẹ́ ṣe nínú ẹ̀ lọ́pọ̀.
Nàìjíríà ò dá, àwọn kan ń kọ́.
Àkó tá a lè ṣe náà ní lásìkò tára wá jí pépé, tá a lè gun, tá a lè sáré, tá a lè fò, tá a sì lè tọ́ díẹ̀. Because ọjọ́ orí òsín sáìdì tiwa náà mọ́. N tí mo sọ fáwọn ọmọ tó wá sí síwẹ̀sì lọ́dọ̀ mi nu.
Kò dẹ̀ rọ́gbọ́n.
Ń gbé ń sọjọ́ mọ́ ọ̀gá ẹ̀kú ayẹyẹ ọjọ́ ìbí yín o. Wọ́n ní lọ́kàn tí yẹn rò pé ọjọ́ ìbí yẹ kó máa dùn yán nú ni, ṣùgbọ́n bànújẹ́ ló yẹ kó máa mú fún yàn. Wọ́n ní wáyé kí ló dé sàmú? Nítorí pé ọjọ́ tó jáde kò láyé ń súnmọ́.
Ohun tó bá
Bó ṣe ń dunnú tínú rẹ̀ ń dùn pọ̀ ń sọjọ́ ìbí lọ́jọ́ tó ń dàgbà sí díẹ̀díẹ̀ nu, bó ṣe ń dàgbà sí náà ni sàárè ń wáwọ́ sí ọgbẹ́ rìn máa bọ̀ Máa bọ̀ nù mi.
Ẹnu rẹ̀ pé lápadà ṣe mọ́.
Sọ kí wàá làjọyọ̀ ọbẹ̀ tẹ́ kàn ń lọ wéṣì owó ní ó dáa láti celebrate ó tẹ̀yàn bá pé certain age. Kò sí nǹkan tó bá dé ń bẹ̀ tá a bá celebrate ọjọ́ ìbí ẹni. Ẹ mọ́ sì mí gbọ́, ohun tí mò ń mú jáde ń bẹ̀ ni wípé time tó yẹ ká ronú gangan jù ní àsìkò ọjọ́ ìbí wa.
Ọ̀rẹ́, má má para rẹ̀ o.
Mo lé ọdún kan sí lókè pẹ̀, ọjọ́ tí màá jáde kúrò láyé ń súnmọ́ mi, ọjọ́ tí màá jẹ́ èèyàn náà ó ń súnmọ́ mi. Bọ́lọ̀ ń bá ṣe dálé ayé nu. Because kálukú wa ló ní ìlépa, afẹ́ dogun, afẹ́ dọ́gbọ̀n, àkọ́lé ni, àrà mọ́tò ni, àfẹ́yàwó ni, àṣẹ wedding ni, àbímọ ni. Ó ti tó kí n lọ ilé ọkọ, mo ti tó láti fẹ́yàwó. Ó yẹ kí n ti máa ṣe fún mọ́mọ́ ìmọ̀jẹ iṣẹ́ ọwọ́ mi ni o sì tí ì dúró. Ara àlépa ilé ayé ni.
Àdẹ̀bẹ̀ Ọlọ́run o.
Èmi Àkàndá fẹ́ kọ́ ilé àṣà, lára àlépa ilé ayé ni. Ọmọ bóyá ń ò rí kọ́, bóyá ń ò ní rí kọ́, ilé yìí ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Tèmi ni láti gbìyànjú. Ìgbà tí mo bá dẹ̀ gbìyànjú dé sáà kan ni mo tó wá mọ̀ pé ok, I've tried my best, but Ọlọ́run ò fún mi lóore ọ̀fẹ́. Ṣùgbọ́n eléyìí tí mò ń wò níwájú kò ju agbára Ọlọ́run ọba mi lọ. Ọlọ́run ó rán aláàánú dìde sí mi. Ó kọjá agbára tèmi o, èmi ò lè dá ṣe o. Ọlọ́run ọba, ẹ̀yin náà lè ṣe é. Mo mọ̀ wípé kò kọjá agbára yín. ₦80 million, how much is ₦80 million? Ọ̀pọ̀ lójú tèmi, ọ̀pọ̀ lọ́dọ̀ tèmi, ọ̀pọ̀ lọ́dún kan tèmi, ọ̀pọ̀ torí pé n ò tí ì ṣiṣẹ́ kan rí. Ṣùgbọ́n àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n lè dash èèyàn, wọ́n lè bọ́n èèyàn. Irú wọn náà lèmi ń rawọ́ ẹ̀bẹ̀ sí o. Ẹ dákun sa o, ẹ dákun ma o, tọ́rọ́ kọ́bọ̀, ẹ ràn wá lọ́wọ́. Mo láǹfààní àti sọ fún yín pé tí mo ní mo fẹ́ fi ṣe náà ni mo fi ṣe ilé àṣà òun. Ẹ jẹ́ nǹkan ká wá wo nǹkan tá a fẹ́ ṣe ń bẹ̀. Ẹ mọ̀jà sọ gbogbo ẹ̀ tán torí àwọn tí wọ́n máa ń hijack idea, àwọn máa ń já idea àgbà mọ́ èèyàn lọ́wọ́ ni. Tó bá ti ń sọ jáde báyìí, àwọn tí ń bọ̀ execute ẹ̀. Àwọn ò ní àròjinlẹ̀, wọn ò láǹfààní láti ronú nípa nǹkan kan. Ṣùgbọ́n tí wọ́n bá ti ronú nípa rẹ̀, wá mímí náà dẹ̀ ti ń ro tipẹ́tipẹ́ o, wọ́n bàbọ̀ ṣe. Káyọ̀dé Adébóyè of blessed memory, àjọ ń sọ̀rọ̀, àjọ ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ ńjọ́ kan ló wá ní a sọ̀rọ̀ débi ọ̀rọ̀ Olúgbénga Adébóyè àbẹ̀fẹ́ jẹ́ngbẹ́ tí èrè fún wọn tán kọ́ lọ́ngọ́ dẹlẹ̀ fún èèyàn rẹ̀, my mentor nu. A sọ̀rọ̀ débi tí bọ̀dá ti sọ wípé I still have another 27 things tẹ́nìkan ò tí ì fọwọ́ kàn rí láyé, pé another 27 things. Ah, èmi àti Káyọ̀dé wá ń sọ̀rọ̀ pé ah, kí orú ọkọ́wọ́ tí wọ́n ti ẹ̀bẹ̀ abá 10 ní 27 things tẹ́nìkan kò tí ì ṣe rí wọn, because itú bàbá àta ẹyọ kan péré ni, láìsí abẹ́sòpínlẹ̀ ẹyọ kan péré ni.
Ìbùkún ni fún ọkùnrin tí kò rìn ní ìmọ̀ búburú.
Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́, ẹ̀bùn tó stand out ni, kò sẹ́ni tọ́jọ́, kò láfiwé, kò láfijọ́. Ẹ̀bùn yẹn ti pọ̀ jù, distance tó fún àwa tó kù ọ̀pọ̀ díẹ̀.
Tí kò dúró lọ́nà.
Ẹni tí bá kàn ń dánu ni ó sọ pé òun súnmọ́ Gbénga Adébóyè, kò sẹ́ni tó súnmọ́ pàápàá. Pẹ́kípẹ́kí ní ọpọlọ, ní ìmọ̀, ní òye, ní ẹ̀bùn, àjìnà sí pọ̀.
Ẹlẹ́ṣẹ̀ tí kò sì jókòó pẹ̀lú àwọn ẹlẹ́gàn.
Ọkàn lè mú kọ̀ọ̀kan nínú àwọn nǹkan tó Olúgbénga Adébóyè ń ṣe kó o perfect ẹ̀. Kì í ṣe pé gbogbo nǹkan tí Gbénga Adébóyè lè ṣe nìwọ náà lè ṣe. Má parọ́ tanra rẹ̀, you can never do it. Ọlọ́run ọba dá pẹ̀lú tiẹ̀, ó dá èmi pẹ̀lú tèmi ni.
Táwọn ènìyàn bá ń fẹnu sọ pé Nàìjíríà
So ẹ má jẹ́ ń fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ torí àkàwé mi ò gbọ́dọ̀ pọ̀ ju tí mo bá wá gangan lọ. Ibo wá ní ká ti bẹ̀rẹ̀?
Ò lè dára mọ́, má bá wọn.
Ó dàgbẹ́ ni pé brọ́dà mi tó wà ní South Africa, àákò wọn ti ń lọ tiwọn, kó má jẹ́ pé mo dá wọn dúró láti sùn.
Jókòó papọ̀ nítorí pé kò sóhun tó kàn án o.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ yọ̀ǹda tiwọn náà o. Ọ̀rọ̀ nípa South Africa, ṣe mọ̀ wípé mi Àkàndá wá níjẹta láti wá sọ̀rọ̀ nípa ultimatum tí àwọn ará South Africa tí wọ́n fún foreigners ní ọ̀dọ̀ wọn. Mo láǹfààní àti ní àwọn fans tó pọ̀ ní South Africa. Wọn ò kì í ṣe 50, wọn ò kì í ṣe 100 tí mo ní nọ́mbà wọn lọ́wọ́. Mi ò gbìyànjú láti pe ẹnìkankan nu wọn, ṣùgbọ́n majority wọn tí wọ́n wo program yẹn ni wọ́n bá mi sọ̀rọ̀. Wọ́n ṣàlàyé side of the story tiwọn. Ọ̀pọ̀ tiẹ̀ jẹ́ kó yé mi pé kì í ṣàkọ́kọ́ leléyìí tí àwọn South Africa máa threaten àwọn tàbí tó máa fáwọn ní ultimatum, pé táwọn bá kà á dáadáa yóò ti tó ẹ̀mẹ́fà sẹ́ẹ̀méje tán ti ń sọ bẹ́ẹ̀ sẹ́yìn. Ok, mo wá bẹ̀rẹ̀ wípé eléyìí tó wá wáyé yìí, ṣé lọ́kàn tiwọn wọ́n rò pé àwàdà ni àwọn South Africa ń ṣe? Ẹni ẹni kò ń ṣàwàdà o, wípé South Africa ò ní sọ̀rọ̀ kí wọ́n má ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí ó jẹ́ kí wọ́n gbé ìgbésẹ̀ sẹ́yìn, oríṣiríṣi àwọn nǹkan kan lọ́rọ̀ mọ́. Kò sẹ́ni tó ti wá mọ ibi tí igi eléyìí ó wó sí. Wọ́n ń dúnkokò lásán ni o, wọ́n ṣe tí wọ́n sọ ni o, because àwọn èèyàn kan béèrè lọ́wọ́ mi pé ok, kí ni gọ́ọ̀mẹ̀ntì South Africa wá ń ṣe sí i? Mo ní kò sí nǹkan tí agbára gọ́ọ̀mẹ̀ntì South Africa ká nínú nǹkan tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Lóòótọ́ ni pé kò sí nǹkan tágbára ìjọba ò ká o.
Ṣùgbọ́n rògbòdìyàn tá a bá mọ ibi tó ti fẹ́ ṣẹlẹ̀ ńlá lè dẹ́bọ̀, la lè dákun dẹ́kun rẹ̀, la lè dábọ̀ rẹ̀ pé kó má wáyé. Rògbòdìyàn tá a mọ ibi tó ti máa rú jáde, tí wọ́n kàn dájọ́ àwọn tí yóò fàjàngbọ̀n wọn kàn máa dédé jáde from nowhere, wọ́n dẹ̀ máa fàjàngbọ̀n wọn lọ. Ìjọba South Africa wà ní daft to the extent pé wọ́n máa pa ọmọ ìlú wọn nítorí àlejò. Ẹ jẹ́ ká kọ́kọ́ fi eléyìí sọ́wọ́ àlàáfíà. Ẹlẹ́ẹ̀kejì ni wípé whatever tí wọ́n bá ṣe fún àjèjì lọ́dọ̀ wọn, àṣegbé ni o, àṣegbé ni o. Ntí wọ́n sọ fún yín náà ni pé àwọn ń wádìí, àwọn máa gbé ìgbésẹ̀ láìpẹ́. Mo láǹfààní àti sọ fún wọn pé wọ́n lè má gbé ìgbésẹ̀ kankan, as in bí ọwọ́ bí apá gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ò ṣe ká Boko Haram, tí ò ṣe ká àwọn Fúlàní darandaran, tí ò ṣe ká àwọn ajínigbé, torí pé àwọn ajínigbé ò ní sọ fún ìjọba Nàìjíríà wípé àwọn ń bọ̀ lọ́la o, tàbí àwọn máa wá kidnap ẹnìkan lọ́la o. Wọ́n kàn déédéé yọ sí lójijì níbi tẹ́ ẹ̀rò tí níbi tẹ́ ẹ̀ mọ̀ tẹ́lẹ̀, níbi tẹ́ ẹ ti ń gbà kọjá láìmọye gbà. So ìdí nìyí tí ọ̀rọ̀ ti South Africa yìí fi mú wá lómi díẹ̀ wípé kí làwọn nǹkan tó lè ṣẹlẹ̀. Now, ńgbà tí díẹ̀ nínú wọn bá mi sọ̀rọ̀, wọ́n jẹ́ kó yé mi wípé ìgbésẹ̀ tí àwọn ará South Africa ń gbé, kò sí eléyìí tí wọ́n fi jẹ̀bi ń bẹ̀. Lára ẹ̀ náà làwọn nǹkan tí mo ti sọ. Ṣe mọ̀ pé ńjọ́ tí mo kọ́kọ́ sọ̀rọ̀ nípa ti South Africa, ti Dubai ni mo sọ lánàá, tí mo sọ wípé àwọn ẹ̀yà kan ni wọ́n ń fàjàngbọ̀n níbì kan. Oríṣiríṣi àwọn èèyàn ló bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò tí wọ́n sọ pé mo ti wà tribalistic jù, wọ́n pé tribalist ni mí, mò ń sọ pé àwọn ẹ̀yà kan ò dá tàbí àwọn ẹ̀yà kan ní ń dà lóró, kò sí ẹ̀yà tó mọ́, kò sí ẹ̀yà tó pé. Fine. Èmi náà wọ̀n wípé tẹ bá gbọ́ nígbà tí mo kọ́kọ́ ṣètò yìí níjẹta, ohun tí mo sọ ni wípé àwọn Haúsá Fúlàní, àwọn kì í sábà da ìlú onílùúrú ní tiwọn, àwọn kì í sábà fàjàngbọ̀n ní tiwọn, àwọn kì í sábà jalè púpọ̀ lóde ní tiwọn. But àwọn ẹ̀yà yínmírín ọmọ àjòkúta mọ́mọ́ mi, àwọn làwọn máa ń ṣe oríṣiríṣi àwọn iṣẹ́ ìdọ̀tí bẹ́ẹ̀ yẹn. Now, kì í ṣe pé ìran Yorùbá náà ò níbi tí wọ́n kù sí. Ìran Yorùbá tí wọ́n ń táwọn máa ń ṣe ò ní pé gẹ́gẹ́ bí ń táwọn èèyàn sọ, number one, ìran Yorùbá táwọn bá dé àjò, wọ́n máa ń fẹ́ ṣiṣẹ́. Àwọn ò mind láti ṣiṣẹ́ l'under èèyàn, wọn ò mind láti ṣiṣẹ́ ńlé iṣẹ́. Ṣùgbọ́n àwọn yínmírín àjòkúta mọ́mọ́ mi tiwọn, àwọn kì í fẹ́ ṣiṣẹ́ l'under èèyàn, wọ́n máa ń fẹ́ dá dúró ni. Now, lára iṣẹ́ tí wọ́n láwọn ọmọ Yorùbá ń ṣe ní South Africa, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ tí ò tọ̀nà ń bẹ̀ náà ni àwọn tí wọ́n ń ṣe ẹ̀sà mọ́ yahoo yahoo. Ṣùgbọ́n àwọn ọmọ Yíbò tiwọn, àwọn ọmọ yínmírín àjòkúta mọ́mọ́mẹ́, iṣẹ́ táwọn ń ṣe lára ẹ̀ ní títa egbòogi olóró. Wọ́n ròyìn pé ó mówó lórí, ó mówó olówó lórí gẹ́gẹ́rẹ́ níbẹ̀ àti láwọn ìlú míì. So again, wọ́n ní àwọn ni wọ́n máa ń fa àwọn ọmọ South Africa sínú iṣẹ́ aṣẹ́wó, inú iṣẹ́ nàbì. So àwọn ọmọ tí wọ́n wá ń fà sínú iṣẹ́ nàbì yìí, wọ́n jẹ́ àwọn ọmọ kéékèèké bí ọmọ ọdún 13, ọmọ ọdún 14, lélẹ̀ tí ò dùn mọ́ àwọn ará South Africa nínú. Ìdí nìyí lára ìdí tí wọ́n fi sọ pé káwọn àjèjì ọmọ lọ. Tá bá wo dáadáa, ọmọ Nàìjíríà nìkan kọ́ ló ń fa sùrùtù ń bẹ̀. Àwọn tí wọ́n ń tí jọ táwọn ọmọ South Africa tí wọ́n ò fẹ́ràn rárá, àwọn Chinese ni. Sẹ́wọ̀n pé àwọn China, wọ́n máa ń fẹ́ gbalẹ̀ mọ́yàn lọ́wọ́. Any slight mistake, wọ́n gbà lóyún mọ́ ẹ lọ́wọ́. Kí n má jẹ́ pàṣẹ mi ó sọ̀rọ̀ jù, ẹ jẹ́ kí n fún brọ́dà mi láǹfààní. Ẹ jẹ́ kí n wò ó bóyá wọ́n wà ní orí ìlà. Ẹ jẹ́ kí n wò ó bóyá network yìí yọ ràn wá lọ́wọ́. So kí n má bàa jẹ́ kí wọ́n pẹ́, mò ń bọ̀.
Láìníṣẹ́ nírú wọn, wọn kì í ṣaláìka newspaper o. Wọn ò níbi èrè ní tiwọn o. Ẹjọ́ àtòrun ló ń ba ìwọ̀n jẹ́. Ìwọ tó kàwé lọ́pọlọ, tó tún níṣẹ́ ọwọ́ ní tiẹ̀, kí ló dé tó ń fara wé wọn o? Ọ̀rẹ́, má jẹ́ kán bá yẹyẹ jẹ́. Ohun tó bá fẹ́nu rẹ̀ pè lápadà ṣẹ̀ mọ́ lára. Ọ̀rẹ́, má má para rẹ̀ o, torí wọ́n kọ́ lù láyé. Ìwọ ìbàdẹ̀bẹ̀ Ọlọ́run wò, káyé tìrẹ lè dára. Kò fèyí tó kù fọ́ Ọlọ́run wò, kọ́lọ́run ó gba gbogbo ògo.
Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá, àwọn kan ń kọ́lé mọ́lé.
Má bá wọn sọ bẹ́ẹ̀ mọ́ o.
Nàìjíríà ò dá, kò dẹ̀ rọgbọ, bẹ́ẹ̀ làwọn kan ń gbé Ohun tó bá fẹ́nu rẹ̀ pé lápadà ṣe mọ́ lára.
Máa tẹpá mọ́ṣẹ́ owó Dákun máa fẹnu tó ń tí ò dáa síra.
Ọ̀rẹ́ má má para rẹ̀ o, torí wọ́n kọ́ ló láyé.
Má para rẹ̀, ọ̀rẹ́ mi.
Ìwọ ìbàdẹ̀bẹ̀ Ọlọ́run o, káyé tirẹ̀ lè dára.
Ṣáà máa bẹ Ọlọ́run èdè.
Òfin ìtọ́kùn fọ́ Ọlọ́run o, Ọlọ́run ó gbà gbogbo.
Ọlọ́run á gbà
Hello. Hello, sir.
Ẹ ń gbọ́ mi?
Mo wà-
Ṣé ń gbọ́ mi? Ẹ ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo wà lórí ètò báyìí náà. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú South Africa,
Bẹ́ẹ̀ni sir.
Yorùbá ní àwọn ọ̀jọ̀gbọ́n ní seeing is believing. Ẹni tó wà ń bẹ̀ ó yàtọ̀ sí ẹni tí wọ́n ń sọ àhesọ ìròyìn fún. Eléyìí gbọ́, èmi gbọ́ ń bí tó ń gbọ́ ń bẹ̀ yẹn. Kí ni ohun tá ẹ lè rí sọ nípa ìṣẹ̀lẹ̀ yìí? South Africa ló jẹ̀bi ni, Nàìjíríà ló jẹ̀bi ni, àbáwọn àjòjì ló jẹ̀bi ni? Ojú wo lẹ́yìn fi wò sà síkọ̀ dọ́dọ̀ tiyín?
Ah, olóòtú, ẹ ṣé. Thanks and God bless for this program. Oh, ṣe rí ibi tọ́lọ́run, ibi tẹ́nìyàn ò sí, Ọlọ́run wọn. Tá a bá dẹ̀ fẹ́ parọ́ tara wa jẹ o, tá a bá fẹ́ máa bó sẹ́yìn kankan, ó yẹ kí ìgbà míì náà wà, ẹ̀yin àgbà Yorùbá lẹ máa ń palówe pé tá a bá ń sunkún, a máa ríran. Tá a bá ń sunkún, a máa ṣe kí ni? A máa ríran. Ṣe rí àṣejù àwọn aráàlú wa Nàìjà, àṣejù wa ti pọ̀ jù. Mo dẹ̀ ń sọ, mo mọ̀ pé gbogbo ayé ló ń gbọ́. Ẹ dẹ̀ tún ẹ jọ káwọn èèyàn confirm káàkiri, ẹ kàn sample opinions káàkiri náà. Ẹ tẹ bá need àwọn èèyàn ní South Africa, numbers wà tá a fún yín. Ọ̀kẹ́yìn náà, ẹ̀yàn tẹ bá mọ̀, kẹ́ béèrè lọ́wọ́ wọn. Cape Town lèmi wà. Ṣe rí nǹkan táwọn aráàlú wa, àwọn Nàìjà tá à ń ṣe nílùú yìí, kò sí tí wọ́n bá ṣe one third ẹ̀mí wọn, bí mo ṣe lè sọ ní ìdá tá a bá pín sí ká kó
Ìdá kan nínú one third, ìdá kan nínú mẹ́ta.
Ìdá bẹ́ẹ̀, ìdá kan nínú mẹ́ta. In fact, ìdá kan nínú mẹ́wàá a lè gbà á tó jẹ́ Nàìjíríà. Tó bá jẹ́ pé Nàìjíríà ni wọ́n ń ṣe sí, tó yẹ àwọn àjòjì bá ń ṣe sí wa ní ìlú wa, àánú àti máa àti àtẹnidúró de gọ́ọ̀mẹ̀ntì àti máa lé wọn dànù tipẹ́tipẹ́. Ó kò ṣe fẹnu sọ nǹkan tí àwọn ọmọ Nàìjíríà tó ń ṣe nílùú yìí. Mi ò dẹ̀ fẹ́ sọ ẹ̀yà tó ń ṣe, but ẹ̀yà tí gbogbo wa náà mọ̀ ni, kì í ṣe Yorùbá. Yorùbá wà nù wọn díẹ̀. Ká bá sọ pé nínú 100 àwọn ọmọ Nàìjíríà tó ń da ìlú onílùú rú, tó ń da South Africa rú, a sọ pé àwọn ẹ̀yà kan bíi 70, 30 tó kù làwọn Yorùbá. Ẹ lè gbọ́ Haúsá ibi táwa wà ń bì ní Cape Town táwa bí nǹkan táwọn Haúsá ń ṣe. Odò ní school tèmi wà tí a ti ń ṣe kínní, Stellenbosch University, àwọn Haúsá pọ̀ ń bẹ̀ dáadáa, láti Borno, láti Kano, láti káàkiri. Wọ́n wà ní school tó ń ṣe PhD wọn, tó ń ṣe masters wọn bẹ̀. Bọ̀ pé wọ́n wá dá wàhálà lẹ̀, ọ̀pọ̀ wọn ṣe nǹkan burúkú kan, gbóògùn olóró kán máa ta, kán máa tẹ̀ka, à ń pè nǹkan ní kán tẹ̀ka, ìyẹn ní yahoo yahoo. Kán máa tẹ̀ka, ọ̀ká máa tàmàlà, àmàlà yẹn ní oògùn olóró. Àwa méjì náà lẹ́ẹ̀ máa bá ń díẹ̀, àwọn ará bíi àtàwọn Yorùbá. But tàwọn ará bíi tá a sọ yìí ló wá pọ̀ jù. In fact, ó ga jù, ó ga jù. Ṣé mọ̀ kéèyàn wà díẹ̀rìn, kéèyàn láfojúdi, ó wà nínú wọn. Wọn dẹ̀ mọ̀ pé ibì kan báyìí lèèyàn ti ń ṣe ìṣekúṣe. Ó dẹ̀ wọ́n ṣe tí débi pé àwọn ọmọ kéékèèké, àwọn ọmọbìnrin ìlú yìí ni wọ́n fi ń ṣiṣẹ́ aṣẹ́wó, àwọn ọmọ láti ọmọ 13, 14, 15. Kì í ṣe kí ní fídíò ẹ̀ wà káàkiri, ẹ lè Google ẹ̀, ẹ ra àwọn ọmọ tí ò tí kúrò lẹ́nu ọ̀yàn tí wọ́n dẹ̀ máa tún fídíò ara wọn dó. Àwọn Yorùbá náà máa ń pati wọ́n tẹ, àwọn Yorùbá ló tiẹ̀ pọ̀ jù nù yẹn, àwọn ọmọ yahoo yẹn ló pọ̀ jù nù yẹn. But pé kán máa fa àwọn ọmọ obìnrin wọn ṣaṣẹ́wó, àwọn ọmọ Ìgbò ni. Kí ló dé? So kò sí ibi, kò sẹ́ni tó máa gbà yẹn. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀, ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Kò sí ẹni tó máa ṣe kíni tó máa gbà yẹn. And nǹkan tó dẹ̀ tó wá wà ń bẹ̀ ni pé, ṣé mo èèyàn mélòó la fẹ́ sọ fún pé èmi ò ń ṣe àmì pé kí n ṣe kíní? Because àwọn tó jẹ́ àwọn tó ń ṣiṣẹ́ bí yìí, tá a bá ní ká wò ní tòótọ́, wọ́n lè má ju bí 10% àwa bí 100% tó wà nílùú ìlọ, tó jẹ́ Nàìjíríà tó wà nílùú ìlọ. Àwọn pérése ni, but àwọn ló wá fún wa lórúkọ tó ṣe jù. Kò sí nǹkan tí wọ́n ṣe tán Títí di wọ́n ṣe cult bí wọ́n ń para wọn, tó máa ṣára wọn ládàá, tó máa yinra. In fact, tẹ bá gbọ́ pé tẹ bá ti gbọ́ pé wọ́n pa Nàìjíríà kan ní South Africa, àwọn pa Nàìjíríà márùn-ún mẹ́fà ní South Africa, ẹ lọ wo orúkọ wọn, ẹ ti rí orúkọ àwọn tẹ máa rí ń bẹ̀. Kò ní ìkan sọ fún yín, ọlọ́pàá mú àwọn èèyàn kan, ẹ lọ wo orúkọ wọn. So kí ló dé? Níjọ́ wo la fẹ́ ṣe léèdì? Báwo làwọn tó ń gbé àwọn aráàlú ebi dẹ̀ ń pa wọ́n? Ṣẹ́rí, kì í ṣe ọ̀rọ̀ ẹnu, ebi ń pa wọ́n nílùú yìí. Ẹ jẹ́ ká fi kíní sílẹ̀. Ebi kọ́, ebi ò pa wá ní Nàìjíríà o, pẹ̀lú pé bí nǹkan ṣe wọ́n tó Nàìjíríà, nǹkan kékeré sì ni. Ṣẹ́rí, ìlú yìí wọ́n ṣe débi pé ẹ bá fẹ́ ra half bread, half loaf of bread, I mean half slice of bread, tí mi ò lówó lọ́wọ́, tí mo dẹ̀ mọ̀ pé mo fẹ́ bọ́ family mi, ẹ lè ríra, but ebi tó ń pa wọ́n but inú ẹ̀ náà làwa Nàìjíríà láti máa, ẹ bá rí mọ́tò tó ń lò, oríṣiríṣi tó ń lò, ariwo gbàgbà gbogbogbogbogbogbogbogbogbò. Ẹ tẹ bá dẹ̀ àwọn tó ń pariwo yìí, tó ń ṣe gbogbo kínní, wọn ní pépà ìgbélú lọ́wọ́. Tó bá tún mú wọn, tó dá wọn dúró, tó mú wọn báyẹn, tó bá search inú mọ́tò wọn, tí wọ́n bá oògùn olóró ń bẹ̀, wọ́n á bá nǹkan kan, wọ́n á bá bá wọ́n á bá nǹkan bẹ̀. Kí ló dé? Níjọ́ ò la fẹ́ kí inú ẹ̀dẹ̀ ní káwọn aráàlú má bínú? So nǹkan tó sún àwọn yẹn nìyẹn. Gọ́ọ̀mẹ̀ntì wọn náà ṣe mọ̀, wọn sọ̀rọ̀, but ẹ ti mọ̀ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì wọn ló ń ṣe kíni, ló ń really try láti báyà instigate àwọn èèyàn wọn sí wa. So ó wá jẹ́ kó dàbí pé ó le díẹ̀, but
Hello, sir.
A lè, yes sir.
Now, tí ultimatum yìí, ṣé ẹ rò pé wọ́n kàn fi ń threatening lásán ni, àbí wọ́n lè gbé gbèsè? Yes.
Kò sí wọ́n ṣe, wọ́n ti ṣe, ó ti di nǹkan tó mọ́ wa lára díẹ̀ ń lu yìí. Every year ni, every year ni wọ́n máa pariwo. Wọ́n dẹ̀ lè, wọ́n lè jó àwọn nǹkan foreigner díẹ̀, but ó bá tún ti yá, a tún ṣe mọ̀. It's just to tell us pé ó yẹ káwa náà wá padà sílé. Ọ̀kẹ́ káwọn tó ń kúrò ní Nàìjíríà bá ń kúrò nílé, káwọn kan máa fọmọ wọn létí pé kán inú tó ń wẹ̀pà wa Yorùbá ń bì nìyẹn o, torí nǹkan tá a máa ń sọ fúnra nìyẹn pé rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe. Ìwọ tó talẹ̀, tó ta ilé bàbá ẹ̀, tó ta kíní, tó wá dìlú nílùú, tó wá ń gbègbèsè ayé rádaràda, tẹ́ ń pànìyàn, tẹ́ ń para yín, tẹ́ ń ta oògùn olóró.
Ok, ṣé wọ́n ṣe court náà bẹ́ẹ̀ yẹn, àbí?
Wọ́n ṣe bí wọ́n ṣe rè kíní wá, àwọn tó pera wọn black cars, àwọn kan pera wọn ní ẹyẹ, wọ́n pọ̀ ń bí dáadáa. Wọ́n ṣe ètò jẹ́ ń ṣára wọn gan, tó ń ṣùtara wọn. So, and kò dẹ̀ sí bí wọ́n ṣe ní ṣe, because àwọn náà ló ń ta drugs, àwọn ló ń ta drugs. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ó ti jẹ́ kí ó jẹ́ kó múyàn lómi, but àwọn aráàlú yìí tó bá ti bẹ̀rẹ̀ wàhálà wọn ṣe, àwọn tó máa attack jù náà làwọn tó ń gbé locations. Ó níbi kan tá máa ń pè, ó láwọn ibi tá máa ń pè ní locations. Àwọn ibi tá máa ń pè ní locations yẹn ní ibi ghetto. Àwọn olóde ń gbé ghetto, àwọn tó ń gbé ghetto ní ibi náà làwọn Nàìjà tí ò rí ṣe yóò, but àwọn tó ń da ìlú rú gangan, wọn ń gbé ru àdúgbò bí tán ti ṣe àwọn ṣẹ́ẹ̀rí. Ẹ̀ má ẹ̀ Ọlọ́run ṣe kò sí mi ò rò pé ní South Africa máa gbọ́ mi, wọ́n jẹ́ ń gbọ́ mi, wọ́n gbọ́ Yorùbá. Yẹn láwọn aráàlú yìí, wọ́n máa ń bínú wa. Àmì kì í ṣe bíbínú, wọ́n ń jowú ni kí n sọ. Wọ́n ń jowú wa, kì í náà ṣe pé ó rí bẹ́ẹ̀, ó yẹ kó rí bẹ́ẹ̀, because báwa náà ṣe ń gbé gbèsè ayé wa. Ẹ mọ, ẹ jẹ́ kí n fún yín ní explanation kan. Ṣe bí nǹkan tí mo ṣe lè sọ fún yín pé kò lè ṣe kó possible ni pé tí foreigner bá kúrò ní South Africa, economy wọn á fall. Even economy àwọn local, even location tí mo sọ, economy wọn á fall because foreigners ló ń ṣe almost everything. Wọn ní agbára àti ṣe anything.
But àwọn làwọn fẹ́ máa ṣiṣẹ́ báyìí, wọ́n ní pé kán bá àwọn lé foreigners tó bá wà láwọn iléeṣẹ́ kúrò, sọ rọrùn?
Kò possible. Nǹkan tẹ́ ṣe mọ̀ pé gbogbo tó ń sọ yẹn, nonsense ni wọ́n sọ. Kò possible. Ṣe rí, till now wọ́n sì ń wá, even wọ́n sì ń wá expatriates. They are still seeking expatriates because there are a lot of kini tí kini wọ́n give, I mean tó giving tí wọ́n ní àwọn èèyàn láti put in bẹ́ẹ̀. Ṣe rí, wọ́n yọ̀lẹ́ díẹ̀ ń lu yìí, wọ́n yọ̀lẹ́ díẹ̀.
All right.
Wọ́n yọ̀lẹ́ díẹ̀.
Ẹ má jẹ́ ń gba time yín púpọ̀.
Kí ni ọ̀rọ̀ àmọ̀ràn sókè tẹ̀lé fáwọn ọmọ Nàìjíríà tí wọ́n wà ní South Africa?
Ẹ wo, kán ẹ jẹ́ ká rántí ibi tá a ti wá. Ṣé bá a sọ pé Nàìjíríà ò dáa la ṣe fi Nàìjíríà sílẹ̀? Ókè, ibi tó wá dáa, tíná wà, tí wà, hospital wọn ọ̀fẹ́ ni, ẹ kàn káàdì ni bí Nàìjíríà ṣe rí ní 80s yẹn ni, ọ̀fẹ́ ni. The only thing tó wọ́n bí ojú iléèwé lọ àtowó ná, but gbogbo ẹ̀ náà, tẹ bá ti tó bá tó iṣẹ́ wà, ṣe rí nǹkan mo ṣe sọ pé wọ́n ya ọ̀lẹ nìyẹn. Iṣẹ́ wà, ṣe rí, èmi ni electrician ni o, èmi ni barbing ni o, èmi ni hairdressing ni o, wọ́n ń ṣe, wọ́n mọ̀ ṣe, wọ́n mọ̀ ṣe, wọ́n fi kọ́ wọn, wọ́n ń kọ́. Kò sí mechanic tó bá láwọn tó bá gbé mọ́tò lọ síbi kan, tó bá láwọn ṣe, tẹ bá ní ẹ kán bá ń ṣe mọ́tò, replacement làwọn ń ṣe, wọ́n repair. They only replace tí nǹkan bá ti, because wọ́n manufacture lu yìí. Ibi tó fi yàtọ̀ sí wa ni ibi tó ń sin lówó jù wá lọ nìyẹn. Wọ́n manufacture, there is a manufacturing country. So tí mọ́tò yín bá bàjẹ́, tí nǹkan kékeré bá bàjẹ́, instead tó wá fi repair, wọ́n á kàn yọ, wọ́n á dẹ̀ fi míì sí, ó tán. So ìtorí ẹ̀ ló ṣe easy láti gbé nǹkan wọlé, nǹkan táwọn bá sọnù, káwa gbé wá sí Nàìjà, wọ́n á tún ṣe Nàìjà, ó ti ń ṣiṣẹ́ lọ. So àwọn tó bá dẹ̀ níṣẹ́ ọwọ́ wọn nílùú yìí, wọ́n ń jẹun gan. Ẹni tó bá níṣẹ́ ọwọ́, ó ń jẹun nílùú yìí. So kí ló dé tẹ̀ kó ṣe wá forí tì í, orí tẹ ti fi ń tì tẹ fi kúrò Nàìjíríà, tẹ wá délùú nílùú, tẹ wá bẹ̀rẹ̀ sí í ṣe jàgídíjàgan, tẹ bẹ̀rẹ̀ sí í lọ ń jalè, tẹ bẹ̀rẹ̀ sí í fáwọn ọmọ wọn ṣaṣẹ́wó, tẹ bẹ̀rẹ̀ sí í fi wọ́n ṣe ẹ kí lẹ máa ń pè é, tẹ ń pimp àwọn ọmọ wọn síta, tẹ bá ti fún wọn drugs, because àwọn ọmọbìnrin wọn, wọ́n like àwọn Yorùbá, I mean, wọ́n like àwọn Nigerian men because wọ́n believe are strong and a lè ṣiṣẹ́. Hello?
Mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín.
So gbogbo all opportunities nílùú yìí, just kò ṣe rí then, kò sí bí wọ́n ṣe fẹ́ mọ̀yàn, kò sí bí wọ́n ṣe fẹ́ dá yín mọ̀ pé ẹ yàtọ̀ sí kíní, àfi tó bá gbọ́ ohun ẹnu wa. So tá a bá ń ṣe, tẹ́ àwọn Nàìjíríà bá wà nílùú tó ń ṣe tiẹ̀, tó ránṣẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́, kò sẹ́ni tó máa wá bá, kò sí ẹni tó máa sọ pé ok, ó ṣe ṣiṣẹ́, ó ṣe ṣe báyìí, ó ṣe ṣe báyìí, ọ̀ǹtí tó bá tó fi rẹ̀ hàn. So kí ló tà náà lè gbégbèsè pé ok, mo mọ ibi tí mo ti ń bọ̀, mo mọ bí mo ṣe fi lé sí, jẹ́ kí n wá ṣiṣẹ́, kí n dẹ̀ tún tó bá jẹ́ pé mo lè fẹ́ gbàbẹ̀ lọ síbòmí, because ó easy láti travel láti bí lọ sí any other part of the world, especially tàwọn tó ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ rí kí lórúkọ ẹ̀, tẹ̀ tí fẹ́yàwó, tẹ̀ wá fọ́mọ wọn. You can use their passport. Tẹ́ bá ti fẹ́ ọmọ wọn tán, after some few years or few whatever, passport can enter almost 170 countries of the world without a visa. Many people ti fi bí láti bí lọ sọ́dá kí ni tó ti lọ doríire, tẹ́ wọ́n pọ̀ ẹ tẹ̀ fẹ́ kúrò níbí, but irọ́ wọ́n máa, I mean, kí ló dé? Ẹ jẹ́ ká pera wa jókòó, ká bára wa sọ̀rọ̀. Àwa la sọ pé Nàìjíríà ò dáa, ṣé kò wá ti fi hàn pé àwa gan la ń ba Nàìjíríà jẹ́ báyìí?
Àbí pàwa gangan la dá fúnra wa.
Àwa gángan la dá ẹ, ọ̀gá mi, àwa gángan la dá. Ṣé kò ti fi hàn ní? Ó ṣe jẹ́ ibi tá anywhere tá a bá wà ní world, wọ́n ti mọ̀ wá. Ẹ wo kí ni ranking kan tó gbé jáde láìpẹ́ pé most hated country in the world, Nàìjíríà ní number one. Kí ló dé? Kí ló dé? Kí la ṣe? So kì í ṣọ̀rọ̀ pé bóyá leaders nìkan. Ṣé báwọn leaders wa, àárín wa ni wọ́n ti kúrò, àbí kì í ṣe àwọn tá a yàn síbẹ̀ ni?
Ìbáwa la dìbò fún wọn.
So it means àwa àwọn ẹ ẹ ẹ so it means àwa gángan la ní problem. So please, ká jọ, ẹ jọ, ẹ jẹ́ ká ṣe dáadáa.
Ọ̀rẹ́ brother mi.
Ìlú, ẹ wo, things were expensive, things wọ́n, ara ń kan wọ́n bàjẹ́. Ah, ṣé rí ẹ tí ẹ mọye tó ń ta epo nílùú yìí? Wọ́n ti increase owó epo nílùú yìí more than, ẹ béèrè lọ́wọ́ anybody, wọ́n ti increase ẹ more than 12 times nínú ọdún yìí nìkan. Nínú ọdún yìí nìkan, wọ́n ti increase ẹ more than 12 times.
Bí èlò ní lítà epo kan?
Nísìnyí láti, ok, wọ́n tẹ̀ tó ti wá ṣe rí ní last month yìí, wọ́n já sí, ó wọ 27, wọ́n ti dá padà sí 26 nísìn, R26 per litre.
Ok, èlò ní equivalent ẹ̀ ní náírà?
Wọ́n ti dá padà Láti, ah, that will be that, ká sọ pé 26 times 25, ká ẹ jẹ́ ká fi sí lowest official rate times 25 ní 26 times 25. Ok, a lè sọ pé àwọn ò ní epo, but wọ́n rí refinery, wọ́n ní four refineries now or three or so, so they can refine.
So and then epo tí wọ́n, ok, ẹ wo ìgò òróró tá à ń rà, 4, 5 litre òróró tá a máa ń rà, as at last year, à ń rà ní 35, à ń rà ní 30, 35 rand. Ìgbà tó máa di early this year, from early this year now, ó ti di almost 90, 95 láti 35. So kò ó nǹkan ní ó ní salary ò dé lọ sókè. Salary, the basic salary wọn is R3,000. That's the basic tẹ́lẹ̀ san fún yàn. And ok, and ó máa sanwó lé wàá.
Hello.
San ti lọ, kí ni 1,000 fẹ́ ṣe nu ayé? Hello.
Mo wà pẹ̀lú yín.
So bó ṣe rí nìyẹn. Nǹkan wọ́n, ara ni wọ́n, ara ń kan wọ́n.
All right, sir. God bless you.
But àwa náà la tún fún wọn lówó. Àwa là ń gbélé wọn, torí ilé owó ilé tá à ń san, àwọn ò lè san láíláí. Ṣé ẹni tó bá wò wá wá ní báwo, wọ́n máa ń imagine pé báwo ni a ṣe máa lè san 7,000, R8,000 owó ilé lóṣù, which is almost be 200,000 rand, I mean naira lọ́ọ́ lóṣù. Báwo la ṣe ń cope? Kò yé wọn. Kò yé wọn. Bẹ́ẹ̀ iná náà ládẹ̀ tó ti máa ṣe gàràgàràgàràgàrà. So please, ká àwọn ọmọ Nàìjíríà yìí, especially àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká sọ gbẹ́jẹ́ mọ́wọ́. Ẹ jẹ́ ká live.
God bless you.
Amen, sir.
God bless you. Ẹ ṣé fún time yín o.
Ó dà.
Mo appreciate ẹ púpọ̀ sir. Mo appreciate ẹ púpọ̀ sir. Ẹ ṣé, ó dàbọ̀.
Yes, sir.
Bí gbogbo Nàìjà ṣe lè tó yìí, àwọn kan ń kọ́ lémọ́lé, àwọn kan ń ra mọ́tò lé mọ́tò láì gbé mọ́ láì pànìyàn. Ọ̀rẹ́ wa jí lówùúrọ̀ kùtùkùtù, ó gba lè ọtí lọ. 350 ni wọ́n ń tàbí ìyá owó búlọ́ọ̀kù gan ò tó yẹn. Ẹni tó ń dájọ́ ní gbogbo ìgbà aborí òṣìbó pẹ́ bóyá. Irú wọn kì í bú Nàìjíríà pé Nàìjíríà ò lè dára. Àforítìlẹ̀ bọ́ ìgbàlà, múra ṣiṣẹ́ òwò ọ̀rẹ́ mi. Ìwọ ṣá ti wá ń ṣe lónìí o, ọjọ́ làǹbọ̀ wá dára. Má pànìyàn, dákun, máa jalè, má má bá wọn ṣoògùn owó, má ṣiṣẹ́ aṣẹ́wó kó tó jẹun o. Ilé ayé ò le tó yẹn. Ọ̀rẹ́ wa tó ń ṣe yahoo yahoo, dákun, má gba ègún sórí. Má jẹ́ kí Nàìjà pa kádàrá rẹ̀ dà sóhun tí kò máa dára.
Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá. Fún mi ìṣẹ́jú 2 péré o.
Ẹ jẹ́ ká máa
Kí n tó wá gbé ọmọ ìyá mi Ìdòwú kájọ gbọ́lá wọlé.
gbàdúrà ò káyé sọ ọ̀rọ̀ òdì mọ́, torí bó pẹ́ bóyá.
Lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n. Gbogbo èyí tó bá lè jẹ́ tẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis. Èyíkéyìí tẹ́ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́. Gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni.
A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òǹbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ níyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow. Ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀, kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mẹ́. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Awikonko Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí yọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time.
Ẹ kàn sí i lórí WhatsApp +2347014285276, lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà.
Tẹnitẹni èkísà lọ́lá tán. Ìmú lónìí kan bú àgbọ̀nsalẹ̀ lónìí hóhù hóhù. Ìran Yorùbá ló lédè àtàṣà tó wuyì tó jinlẹ̀ dáadáa. Èdè àtàṣà Yorùbá wa gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ kó wọmi bí. Agbẹ́dọ̀. Ìdí nìyí tá a fi ṣe àgbékalẹ̀ ètò ẹ̀kọ́ àrà ọ̀tọ̀. Yàrá ìkàwé tá a pè ní Yorùbá Pọ́nbélé lórí ẹ̀rọ ayélujára. Ní pàtàkì fáwọn ọmọ Yorùbá tí ń bẹ lókè òkun: Amẹ́ríkà, United Kingdom, France, Spain, Ireland, Italy, Germany, Austria, Switzerland àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kọ́ mọ̀ yín ọwọ́ akọ́. Kó sì mọ èdè Yorùbá sọ lẹ́nu dáadáa. Sẹ́ẹ̀mọ̀ pọ́mọ tó Sọ lẹ́nu lọ́fàpọ̀ òyà kọ́pẹ́rẹ́. Bàbá jákèdè àtàṣà Yorùbá wọlé bẹ́ẹ̀. Ẹkún àyànlá gbogbo wa ni. Orí Zoom ni yóò ti máa wáyé. Pẹ̀lú olùkọ́ èdè Yorùbá tẹ́ ẹ ti mọ̀ bẹ́ẹ̀ ni mo wó. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Agbẹ́dẹ̀gbàsà níyì padà bọ̀ ọ̀ràn míyàn. Pèdèpèdè àpèdè má pèdè jẹ́ ọmọ elédè tó mèdè déédéé pè. Àjèdè ni mi ti fẹlẹ́gẹ́dẹ́ sóge. Àtẹ̀dẹ̀ àtàṣà. Ọlọ́run ọba fìràn mọ́nẹ́. Gírámà, lítírẹ́sọ̀, òǹkà, òwe, àkànlò èdè, àlọ́, àròkò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tètè wá forúkọ ọmọ tiyín sílẹ̀. +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àtàṣà Yorùbá ò ní parun. Yorùbá pọ́nbélé ní kó jẹ́ ìpìlẹ̀.
Pé bàbá ohun tó bá fẹ́nu rẹ̀ pè lápadà ṣẹ̀ mọ́ lára. Ọ̀rẹ́ màmá para rẹ̀ ò torí wọ́n kọlù láyé. Ìwọ ìbàdẹ̀bẹ́ Ọlọ́run ò káyé tìrẹ lé.
Wẹ́ẹ̀, nítorí àkókò wa, mo la fẹ́ sọ̀rọ̀ nípa ti arákùnrin tí ó gbẹ̀mí ara rẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ nípa ti gómìnà ìpínlẹ̀ Anambra, Soludo. Ó reintroduce history subject sínú curriculum ètò ẹ̀kọ́ ìpínlẹ̀ Anambra. Now, tá a bá wò dáadáa, gómìnà tó kọ́kọ́ ṣe bẹ́ẹ̀, òun náà ni Governor Bisi Àkàndé láyé ìgbà yẹn. Gbogbo àwọn history teachers, wọ́n dá wọn dúró. Gbogbo àwọn Yorùbá teachers, wọ́n dá wọn dúró. Religious study, wọ́n dá wọn dúró nígbà yẹn. Bóyá Christian religion, CRK ló ń kọ́ ni o, àbí IRS, Islamic religion study, nígbà yẹn wọ́n dá gbogbo wọn dúró. Ohun tí wọ́n ní wọ́n sọ ńgbà yẹn ni wípé àníìdì ìtàn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé èdè Yorùbá ń bédè wa ni, àníìdì láti máa kọ́ níléèwé. Ẹ̀ tó bá fẹ́ kọ́ ẹ̀sìn Kìrìsìtẹ́nì, kó lọ sí ṣọ́ọ̀ṣì. Ẹ̀ ń bá fẹ́ nímọ̀ nípa ẹ̀sìn Islam, kó lọ sí mọ́sálásí tàbí lè kéwú. Now, àìkọ́ ẹ̀kọ́ nípa history, ó ti nu ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ìtàn. Majority ni ó mọ ìṣẹ̀dálẹ̀ rẹ̀, majority ni ó mọ orírun rẹ̀, majority ni ó mọ ibi tó ti wá. Tá a bá ti mọ ibi tá a ti wá, a ní mọ bá a ṣe fẹ́ pààlà fúnra wa. Ìhà yín nílẹ̀ yín dé o, ibi ìnílẹ̀ wa ti bẹ̀rẹ̀ o. Ó yẹ ká mọ̀ ọ́n, ó yẹ ká mọ ibi tí Táyé ti wá, ibi tí Kẹ́hìndé ti wá. Ìgbà tí wọ́n ti wá yọ́kò nínú curriculum, ó ti fa ọ̀pọ̀lọpọ̀ ìfàsẹ́yìn fórílẹ̀-èdè yìí. Ó wà lára ìṣòro tí ń ja orílẹ̀-èdè yìí. Number one, lókè ọya, wọ́n mọ̀ọ́mọ̀ sọ wípé kí àwọn èèyàn má kọ́ history mọ́. Kennedy, wọ́n mọ̀ wípé ìtàn tó ṣe àwọn kalẹ̀ kì í ṣètàn tó dùn ún gbọ́ létí, kì í ṣètàn tó wuyì, kì í ṣètàn téèyàn fi yangàn. Unlike àwa àràn Yorùbá tó jẹ́ pé ìgbàkúùgbà tá a bá ń sọ nípa ìtàn ìṣẹ̀dálẹ̀ wa, inú wa máa ń dùn, ara wa máa ń yá, a máa ń fi ṣe fọ́rífọ́rí. Tán bá bẹ̀rẹ̀ sí ní sọ̀tàn bílù Ìbàdàn ṣe bẹ̀rẹ̀, bẹ́gbà ṣe bẹ̀rẹ̀, bíjẹ̀bú ṣe bẹ̀rẹ̀, bílù Èkó ṣe bẹ̀rẹ̀, bí Ilé Ifẹ̀ ṣe dìde, bọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe jáde kúrò nílé Ifẹ̀, ó máa ń wù yàn gbọ́, inú èèyàn máa ń dùn láti máa tẹ́tí sílẹ̀ káwọn èèyàn máa sọ ìtàn yẹn lọ. Now, ńgbà tí wọ́n ti wá yọ kúrò nínú curriculum pé ká má study ẹ̀ mọ́, ó fún àwọn èèyàn lórí ọ̀fẹ́. Goodluck Jonathan ó ṣàkíyèsí yìí wípé ntọ́fà tí sùnmọ̀mí fi pọ̀ lókè ọya, òun náà ni wípé àwọn tí ń bẹ ń bí ọ̀kàwé, wọn ò mọ̀tàn, wọn ò láǹfààní láti béèrè fún ẹ̀tọ́ wọn, torí pé wọn ò mọ tí wọ́n ń pè ní ẹ̀tọ́ gangan. Tí wọ́n kàn sáàmọ̀ ni wípé ibikíbi tán bá darí wọn sí, àwọn olórí wọn, àwọn aṣíwájú wọn, àwọn tí wọ́n ń ṣe ránkàdédè fún, ibikíbi tán bá ní kí wọ́n lọ náà ni wọ́n lọ. So ká má wá sọ̀rọ̀ jù, gbogbo wa la ti miss history, because ńgbà tẹ́mi wà nílé ẹ̀kọ́ girama, history subject ó wà nínú ẹ̀kọ́ tí mo kọ́.
Ó fún mi láǹfààní láti mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan. History teacher wa nígbà yẹn, a máa ń pè wọ́n ní Mr. Inacho. Later la gbọ́ player tí ń jẹ́ Iheanacho. Bóyá Iheanacho làwọn náà o, tá ń pè wọ́n ní Inacho o nígbà yẹn o. So tí wọ́n bá tí màá yí bá ń kọ́ wa, vice principal ni, but ló máa ń take wa ní history. Tí wọ́n bá ti ń kọ́ wa ní history, ó máa ń wùyàn láti gbọ́. Bó ṣe ń sọ ni yóò máa sọ French, ni yóò máa kọrin. "Napoleon Bonaparte conquer many nations, but when he go to England, they sent him through the window." So wọ́n sọ̀tàn Napoleon Bonaparte ńgbà yẹn. So pé oríṣiríṣi ìlú ló ti gbà, ṣùgbọ́n gbà tó dé England, àwọn yẹn jẹ́wọ́ fún pé ọ̀gá làwọn. Now, ọmọ tí ó bá mọ̀ tàn, tí ó bá tàn, ó yẹ kó bá àrọ́bá. Àrọ́bá wọn pè ń bàbá tàn. Láì dènà pẹ́nu, gómìnà ìpínlẹ̀ Anambra báyìí, ó wá reintroduce history subject sínú ẹ̀kọ́ ìpínlẹ̀ Anambra. Now, ẹnìkan wá dìde wípé dídìde tó dìde o, kò lè ṣèrànlọ́wọ́ kankan fún wa o, than yóò fa ìkórìíra, àwọn èèyàn máa kórìíra ara wọn. So and again, yóò fa ọ̀tá àti ọ̀tẹ̀ láàrin àwọn èèyàn lọ́tún lọ́sì. Mo wá ní kí n béèrè lọ́wọ́ yín pé ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Ṣé yóò fa ọ̀tá àtọ̀tẹ̀ láàrin wa? Gẹ́gẹ́ bí nǹkan tó sọ, ó ní reintroduction of history subject by Soludo will bring about bitterness against Nigeria government. How? Ó ní it cannot stand. Hope Uzodinma ló sọ, gómìnà ìpínlẹ̀ Imo. Ó ní one of the mistakes a sitting governor can make is to add fuel in an already burning house. The reintroduction of history in the Anambra State curriculum is not only condemnable but geared toward bringing division among Nigerians. Èmi nìkan kọ́ ni màá discuss lórí ẹ̀, kọ́ lọ́mọ jẹ́ kí brother mi ó tì sùn. Ó ní wípé ṣé orílẹ̀-èdè ò ti burn tẹ́lẹ̀tẹ́lẹ̀? Kí sípò ẹ̀sìn fẹ́ mọ burn tàbí ó ń burn lọ́wọ́? Ó ti burn already, ó ti jóná, ṣùgbọ́n kò jóná tán, èéfín ẹ̀ sì ń ro. Ṣé kò tí ì fa division tẹ́lẹ̀? Ṣé kò tí ì sí division láàrin wa tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ìgbà wo la join papọ̀? Haúsá àti Ìgbò lọ́jọ́ ìní, àbí Ìgbò àti Yorùbá, àbí Haúsá àti Yorùbá, àbí Fúlàní àti Yorùbá, àbí Fúlàní àti Ìgbò? Division ti wà already. Tàbá kan ń parọ́ fúnra wa, parọ́ tanra wa, fi ẹ̀kọ́ taná fúnra wa náà ló kù. Ẹ jẹ́ ń wo bóyá mo sì máa láǹfààní àti gbé Ìdòwú Kájọgbọ́lá wọlé. Hello. Báwo ni?
Àdúpẹ́.
Ẹ̀kọ́ àfẹ́rẹ́ yìí o.
Tó àwa nu.
Well, mo ń fẹ́ kí á kàn pẹ̀kẹ́ lu topic kan. Ìgbà tí gbogbo wa wà ní secondary school, láti ìgbà tá a ti wà ní primary school náà ti máa ń sọ̀tàn oríṣiríṣi fún wa. Láti bẹ̀rẹ̀ náà ti sọ̀tàn Odùduwà fún wa, ibi tó Odùduwà ti wá, àwọn ọmọ Odùduwà, ibi tán ti jáde. Ó wà very very interesting. Ìgbà tá a dé secondary school, ẹni tó fẹ́ ṣe history subject, ẹni tó fẹ́ ṣe geography àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kálukú pick ẹ̀. Ṣùgbọ́n nígbà tó yá, wọ́n yọ history kúrò nínú curriculum Nàìjíríà. Now, àwọn gómìnà kan wá wò ó wípé ìdálù nìṣèlú, eégún ní gbowó òde Òṣogbo, àṣàlù kan ò papọ̀ mọ́ tìkejì. Gómìnà ìpínlẹ̀ Anambra, ó wá dá history padà sínú curriculum ètò ẹ̀kọ́ ìlú ìpínlẹ̀ Anambra. Inú àwọn èèyàn kan nù wípé yóò jẹ́ káwọn mọ̀ tàn, ṣùgbọ́n gómìnà ìpínlẹ̀ Imo, ó bu ẹnu àtẹ́lù wípé irú èròǹgbà bẹ́ẹ̀ kò lè wá sí ìmúṣẹ. Wọ́n ti reintroduce already. Ó ní kò yẹ kó stand there, pé with immediate effect kó yọ jáde padà, torí pé fífi history sínú curriculum, ó máa fa ọ̀tẹ̀, ọ̀tá tí ò ní tán àti ìyapa. Wọ́n á ní kí n béèrè wípé ojú èwo ni wọ́n fi rí?
Ìbéèrè tí màá kọ́kọ́ béèrè ni pé tá a bá ní ká wò dáadáa,
Èmi àti ẹ̀yin, ẹnìkan nù wa, ó ṣeé ṣe ká jẹ́ mùsùlùmí àfi ká jẹ́ kìrìsìtẹ́nì.
Bẹ́ẹ̀ni.
Kí ló wá jẹ́ ká jẹ́ mùsùlùmí àbí kìrìsìtẹ́nì?
Ìtàn.
Ìtàn ni. Torí pé ohun gbogbo tó wà nínú Bíbélì bí àkọsílẹ̀,
Ìtàn ni.
Ìtàn ni. Ohun gbogbo tó wà nínú Àkùrán gẹ́gẹ́ bí àkọsílẹ̀, Ìtàn ni.
Ìtàn ni.
Àwọn kan lè mọ́ gbàgbọ́ bẹ́ẹ̀, wọ́n ní Ọlọ́run ló sọ kalẹ̀, ṣùgbọ́n ìwádìí fi hàn wípé àkọsílẹ̀ náà ìtàn ni. Ìtàn ló jẹ́ ká mọ̀ pé Ọlọ́run ó wà o. Torí pé tí ẹnìkan ò bá sọ àná fún wa, ó ṣeé ṣe ká má mọ̀ wípé ẹnìkan wà tó ń jẹ́ ànábì Muhammad sálẹ̀ àbẹ́nìkan wà
Wa salam. tó ń jẹ́ Jésù Kristi.
Ṣùgbọ́n inú ìwé ìtàn tó jẹ́ Àkùrán àti Bíbélì òun láti rí.
Bíbélì.
Now, tá a bá ní ká wò dáadáa, ohun tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé ìtàn wúlò fún wa, ó ní wípé nígbà míì ìtàn máa ń jẹ́ kí èèyàn mọ orírun ẹ̀, ó máa ń jẹ́ kí èèyàn mọ ibi tó ti jáde wá, ó máa ń jẹ́ kí èèyàn mọ̀ tó bá fẹ́ sọnù, ó sì máa ń jẹ́ kí èèyàn mọ̀ wípé ìran ọmọ aládé ni mí àbí ìran akíkanjú ni mí. Tí Yorùbá bá sọ wípé mọ ẹmọ ẹni tí ìwọ ń ṣe, èèyàn ò lè mọ ọmọ ẹni tó ń ṣe tí ò bá mọ ìtàn. Ìpínlẹ̀ Èkó, mo gbọ́ pé ìpínlẹ̀ Èkó gan ti fẹ́ dá history padà. Tí mo bá sì dá padà, ìdí ni wípé àwọn gómìnà àbí gómìnà Hope Uzodinma tó ní irú ẹ̀ ò yẹ kó ṣẹlẹ̀, ó gbọ́dọ̀ ṣẹlẹ̀, torí pé tí Yorùbá bá ní ọwọ́ ta ló ti bá rú ilé yìí, ìtàn ni wọ́n ń sọ fún ẹni bẹ́ẹ̀. Ọwọ́ ta ló ti bá.
Àti pé kì í ṣẹjọ́ ẹ̀ tán, tí Yorùbá bá sọ pé kì í ṣẹjọ́ ẹ̀, ìtàn náà ni wọ́n ń sọ ń pé n tó ti bá ń lẹ̀ ló ń ṣe, n tó jogún bá ló ń ṣe.
Now, ohun tó wá ṣẹlẹ̀ ni wípé àwọn Yorùbá náà tún wá sọ wípé ẹni tí kò bá nítàn tó bá ń tàn, irú wọn kì í pẹ́ tán. Ó túmọ̀ sí pé bá a ṣe wà yìí, bí ìgbà tí à ń sá fún ọ̀nà àbáyọ wa ni. Ẹni tó bá sọ pé òun ò fẹ́ gbọ́ ìtàn, ẹni tó bá sọ pé òun ò fẹ́ mọ ibi tóun ti wá, bí ìgbà tí ẹni tóun tó ń sún ọjọ́ ibi síwájú ni. Kò sí ní tó burú ńbẹ̀ tí mo bá mọ̀ wípé ibi báyìí ni mo ti ṣẹ̀ wá, tí mo bá mọ̀ wípé ẹni báyìí ti ṣe ibi sí mi rí, ìdí tó fi ṣe ibi sí mi rèé. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìtàn ló máa ń parí ìjà. Tí wọ́n bá fẹ́ gbalẹ̀, wọ́n á ní kán bẹ̀rẹ̀ sí ní sọ ìtàn, sọ ìtàn, sọ ìtàn, sọ ìtàn. Ẹni tán bá wá sọ̀tàn, títàn bá gbè, ẹni títàn bá sì gbè, yóò gba ká mú àwọn ẹ̀pà ìsọ̀tọ̀ ibi táwọn òbí mi ti ṣẹ̀wárí o, ọmọ ẹrú ni mí o, àbílẹ̀ wa ò débẹ̀ ń o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So lọ́pọ̀lọpọ̀ gbà, ìtàn gan máa ń yanjú aáwọ̀. So tẹ́nìkan bá wá sọ wípé àṣìṣe ńlá gbáà ni láti dá ìtàn padà, irú ẹni bẹ́ẹ̀, mo rò wípé ó yẹ ká lọ béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ má jẹ́ sọ pé bóyá ká yẹ ọpọlọ ẹ̀ wò, torí pé ìtàn, history, ó wà very very important nínú ayé wa. Now, tá a bá sọ ń pa pé ìlú Ìlọrin igbá kan kò bá bá a ṣàsùn, ìtàn ló jẹ́ ká mọ̀.
Bẹ́ẹ̀ ni, ìtàn ló já mọ̀ pé nìkan jáfọ̀njá.
Ìpẹ́ ẹnìkan já
Ìtàn ló já gbọ́ nípa Álímìrí, wàhálà tó ṣẹlẹ̀ ńlọrin, àólẹ̀ ìtàn ni.
Ìtàn ló já mọ̀ wípé òkè o, ní local government 16 tó wà ní Kwara, 12 ló jẹ́ ti Yorùbá.
Ìtàn ló já mọ̀ iye ọba tó ti jẹ nílùú Ọ̀yọ́.
Ìtàn ló já mọ̀ iye ọba tó ti jẹ nílùú Ọ̀yọ́. And our history is our heritage. Our history is our heritage. Ẹ rí wípé mi ò lè sọ àwọn ìran tó kù, ṣùgbọ́n tó bá sọ pé ìran tó ní ìtàn dáadáa, ìran Yorùbá ni. And Bí a ṣe wà yìí, ìtàn wa òun ló jẹ́ ká strong. Ìtàn wa ló jẹ́ káwọn èèyàn value wa. Ìtàn wa ló jẹ́ kí a mọ̀ pé ìran yìí, ìran tó lágbára ni. So gbogbo àwọn Máremí Máremí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Kúrúnmí, Báṣọ̀run Ògúnmọ́lá, Ẹfúnṣetán Aníwúrà, Ọ̀rànmíyàn.
Ìtàn ló jẹ́ ká mọ̀ gbogbo ẹ̀. Irú èmi gbé mi ṣe wà sẹ́yìn, ìgbà tí mo bá ilé ibi tí èmi ti wá, ní ibi tí mo ti wá, ìtàn jẹ́ kí n mọ̀ pé ibẹ̀ gangan kọ́ ni àwọn baba ńlá yín ti wá o, àti ìlú Èkìtì ni àwọn baba ńlá yín ti wá. Ipe wọ́n pe nìkan ní bàbá ẹlẹ́ṣin, bàbá ẹlẹ́ṣin wọn àtàbúrò ẹ̀ náà kó ìlú Èkìtì tán wá sí ìlú tiwa. Ipe ńgbà tó du ọba tí ò jẹ ọba, tí ò rọ́ba jẹ, pé tó bá sì du ọba ńgbà yẹn, ó máa kó òǹlù ní tí ò bá ti rọ́ba jẹ. Wọn àtàbúrò ẹ̀ múra wọn wá. Tó ilé tèmi, ilé olówó àti ilé bàbá ẹlẹ́ṣin. Wọ́n ní ìtàn jẹ́ kó yé mi wípé ibi tó wá tẹ̀dó sí nìyẹn. Ní ìtàn jẹ́ kó yé wa wípé àwa ò lè gbà sílẹ̀ nílùú ibi tí èmi wà. Ìdí ni pé àwọn ìran baba ńlá wa, wọ́n wá ibi tí wọ́n sọ̀rọ̀ ní agboolé síbi tí wọ́n nílẹ̀ sí. A lè jà sílẹ̀ kan rẹpẹtẹ. Bẹ́ẹ̀ kì í sì ṣe pé àkì í fẹ́ mọ̀ ìlú ọ̀hún. So ibi tí mo lọ ni pé ìtàn ó máa ń jẹ́ kéèyàn mọ báńdì ẹ̀, ìtàn máa ń jẹ́ kéèyàn mọ bó ṣe tó. So and then Yorùbá ní tí ọmọdé ò bá bá ìtàn, ó gbọ́dọ̀ bá àrọ́bá. Àrọ́bá ni bàbá ìtàn. Ìlú tí ò bá ti wá ní ìtàn, tí ìtàn wọn parun, ẹ gbàgbọ́ pé ìlú yẹn náà ti parun, torí pé àtẹnudẹ́nu ni. And history is always be inherited by one generation to the other. So tí èmi bá inherit history, mo gbọ́dọ̀ lè sọ history fún àwọn ọmọ mi, àwọn mi náà tún sọ, àwọn mi náà tún sọ. Ẹ a bá lọ sí Jerusalem, àwọn tó lọ sí Jerusalem, ẹ ní pé wọ́n máa ní àwọn nǹkan tó máa ń jẹ́ bí protocol officer fún wọn.
Bẹ́ẹ̀ni, tó máa máa ṣàlàyé fún yín.
Òun ló máa ṣàlàyé ẹjọ́ tó wà láyé nígbà tí Jésù wà láyé ayé.
Kò sí mbẹ̀ o. Ibi báyìí náà sin Jésù sí o, ibi tán ibùjẹran lélẹ̀ o, ibi tán ti kàn má gbélébù lélẹ̀ o, nǹkan kan náà porúkọ omi bíbáyìí o.
Kí ló sọ fáwọn èkì ní tó mọ̀ yẹn? Kí ló dé? Báwo ló ṣe sọ?
Ìtàn ló ń sọ.
Ìtàn tí ó tó bá so o ní pé ẹni tó bá sọ wípé in fact ìlú ohun tó mú tó jẹ́ ká mọ̀ wípé a ní ìtàpè ní independent as a nation, ìtàn ló jẹ́ ká mọ̀. If not so, àbá gbàgbọ́ wípé
Gbogbo akọ́nà gbogbo akọ́nà bí lọ́dún 1960.
Dáyé ni wọ́n ti mú wa lẹ́rú, àbí látàrí táláyé ti dárí láyé làwọn òyìnbó ti ń sọba wa, wọ́n ti ń sọ oríṣi. Ṣùgbọ́n ìtàn ló jẹ́ ká mọ̀ pé à ẹ̀yin náà ti ń exist báyìí o, ẹ ti ṣe nǹkan báyìí o. Ìgbà tí technology ti òyìnbó ti dé ní ìlú Benin, ẹ̀yin gangan ti ní, ẹ ti ní city.
Ìgbà báyìí làwọn òyìnbó dé o, iṣẹ́ tán wá ṣe rèé o, bọ́n ṣe rìn rèé o, ìtàn ló já mọ̀.
Ìtàn ló jẹ́ ká mọ̀ yìí pé Mansa Musa òun ni tó lówó jù lọ. Ìgbà tó ṣe tán, wọ́n lówó ẹ̀ gan ju bíi ti Bill Gates lọ́mọ mọ́lì dẹni. Ìtàn ló jẹ́ ká mọ̀. So ó ní pé tí ẹnìkan bá sọ wípé ìtàn, wípé ìtàn nǹkan tí ò dáa ni àbí yóò mú hatred wá, no.
Now Hope Uzodinma, òun náà fẹ́ẹ́ dàbí ẹni pé ó ní point o.
Kò lè mú hatred. Ẹja o.
Ó ní reason tó ń fi sọ bẹ́ẹ̀ ni wípé tá a bá tún mú ìtàn padà, that means lọ́jọ́ iwájú pé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ Biafra, ọ̀rọ̀ IPOB yìí, òun náà máa fẹ́ wọnú ìwé ìtàn. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé yóò fẹ́ wọnú ìtàn bíjọba ṣe ń pè wọ́n ní terrorist, yóò fẹ́ wọnú ìtàn iṣẹ́ ọṣẹ́ tíjọba ń ṣe fún wọn, ìdojúkọ wọn àti bí wọ́n ṣe ń kọjú ìjà sí wọn, pé gbogbo ẹ̀ náà ni yóò fẹ́ wà nínú ìtàn. Question tèmi ni wípé ṣé kò sí wà nínú ìtàn already? Because gbogbo ń tó wà lórí íńtánẹ́ẹ̀tì, kò sí nǹkan kan tó fẹ́ kó kúrò, ìtàn náà nìyẹn.
Ẹ jẹ́ ká wò báyìí. Ẹni tó bá sọ pé tí wọ́n pa ìtàn rẹ̀ ipe kankan yóò fẹ́ wà nù ìtàn kìnìkan kìnìkan, our daily life is a story.
The more we live, the more we sleep and wake up, we are writing the story of our life every day. So ẹni tí ò bá fẹ́ kí ìtàn wà, irú ẹni bẹ́ẹ̀ kó mọ̀ kóun fẹ́ gbélé ayé mọ́. So ó ní pé you cannot tell me ẹ nígbà tí ogun the First World War and the Second World War tó wáyé, tó parí 1943, èmi ò tí ì délé ayé, ẹ̀yin ò tí ì délé ayé.
Bẹ́ẹ̀ ni o, bóyá náà fi tí ì bí bá mi.
Hitler. Ìtàn ló jẹ́ ká mọ̀ pé ó mìíràn àwọn Júù, kó fẹ́ pa gbogbo Júù tán. So ó ní pé ìtàn máa ń jẹ́ kéèyàn ibi téèyàn ti ń bọ̀, and ìtàn ó tún máa act as checkmate. Fún àpẹẹrẹ, á nira fún ìran Yorùbá láti sọ pé òun lọ sí Sokoto, òun fẹ́ lọ claim ilẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Á nira fún Fúlàní láti wá sí ilẹ̀ Yorùbá pé mo fẹ́ lọ jọba ń bẹ̀. And then, bóyá a fẹ́ bóyá a kọ̀, irú Ìlọrin, it is a time bomb tó sì máa dún tó bá yá. Ọba tó ń jẹ ń bẹ̀, ó mọ̀ yìí pé tó bá lọ́jọ́ ọjọ́ kan, àwọn tó nílùú sì máa jọba ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó lè pẹ́ ni o.
Ó lè pẹ́ ni, because ètò yẹn kì í ṣe tiẹ̀. Mo ṣèwádìí pé gbogbo àwọn ọba tó kù, ọba ni wọ́n ń jẹ, Ìlọrin nìkan ni wọ́n ti ń jẹ emir. So ó túmọ̀ sí pé so ìtàn ló jẹ́ ká mọ̀. Ìtàn máa ń gba nǹkan ní ìmíyàn fún yàn ni o. So ẹni tó bá sọ fún wa wípé wọ́n máa pe IPOB ní kílẹ̀ náà pè wọ́n?
Onísùnmọ̀mí.
Agbésùmọ̀mí. Ìgbà kan ọ̀kan kò bá bàṣà sùn ní. Mo lè sọ fún wọn wípé IPOB la rí. Àwọn kan ti wà tí wọ́n pè wọ́n ní Movement for the Actualization of the Sovereign State of Biafra, led by Chief Ralph Uwazuruike.
MASSOB.
Ó wà nù tán. So
Ogun 1967 sí 1970, ṣé kò sí nínú ìtàn?
Ó wà nínú ìtàn.
Ojukwu sí ò sí nínú ìtàn? Dimka sí ò sí nínú ìtàn?
Ojukwu wà nínú ìtàn.
Awólọ́wọ̀, Akíntọ́lá, ṣé wọn ò sí nínú ìtàn already?
Then ìtàn máa ń jẹ́ ká mọ̀ bí tá a belong sí. Honestly, mo sọ wípé ìtàn, báwo ni àwọn ọmọ Ìgbò ṣe máa feel tí ìtàn bá sọ fún wọn wípé lẹ́yìn Emeka Kaduna Nzeogwu tó di kú, tó jẹ president fún oṣù 6, ipe kò sí ẹnìkankan tó ti jẹ president ní ilẹ̀ Ìgbò? Ṣùgbọ́n tí ò bá sí tàn, báwo la ṣe fẹ́ mọ̀?
Bẹ́ẹ̀ ni o.
So ìtàn ló máa jẹ́ kéèyàn mọ̀ wípé wọ́n ti fẹ̀tọ́ mi dùn mí. Ìtàn lá jẹ́ kéèyàn mọ̀ pé mo fẹ́ gba ẹ̀tọ́ mi. Ìtàn ló máa jẹ́ kéèyàn mọ̀ ibi tó ń belong sí. Ìtàn gàdé máa jẹ́ kéèyàn mọ̀ èèwọ̀. For instance, ń sìn báyìí, ẹ ẹ ẹ ẹ ìtàn ò ní jẹ́ kí àjèjì ó jọba léèyàn lórí. Because ará Kaduna ó wá sí ìlú Èkó, ó wá bímọ sí ìlú Èkó, ọmọ ẹ̀ wá dàgbà ńlú Èkó, ọmọ ẹ̀ wá ṣe gbá ó ṣàwé kòkò bàbá ṣàtàn, ó wá ní, "À, ọmọ Èkó ni mí o." Ìtàn ní ó jẹ́ káwọn èèyàn ìwọ tí bàbá ẹ̀ dé ní ẹ̀kíní irọ́ o, irọ́ o, irọ́ o, irọ́ o.
Àmọ́ ibi tí bàbá ẹ̀ ti wà, àmọ́ iye ọdún tí bàbá ẹ̀ wà.
Àìmọye àwọn tó jẹ́ pé by virtue of birth, ọmọ ìlú yẹn ni wọ́n, but by virtue of blood, wọn kì í ṣe ọmọ ìlú. Ṣùgbọ́n because of that blood, wọn à ní jẹ́ ká rí kankan ṣe. So àbá ti nítàn mọ́, ó túmọ̀ sí pé a ti sọ identity wa nù.
God bless you, brother. Now, tí Yorùbá bá ń sọ wípé orò tá a bá ń ṣe, tá a bá ń lọ́mọ kéékèèké sẹ́yìn, irú orò bẹ́ẹ̀ máa parun, wọ́n ń sọ̀rọ̀ nípa ìtàn náà ni pé ká má gbàgbé ìtàn wa. Well, God bless you. Kò ní jù bá ń lọ fún sáà yìí. Àánú Ọlọ́run àlàyé nífẹ̀ẹ́ sílẹ̀. God bless you. Òrùn rẹ̀ lásùn o.
Thank you.
Ó dàárọ̀.
Àmín.
Dára mo fèyí tó kù fọ́ Ọlọ́run o, kọ́lọ́run ó gba gbogbo ògo.
Nàìjíríà ò dá, Nàìjíríà ò
I am very very sorry.
Àwọn kan ń
For taking much of your time.
Ń bọ̀ wá padà.
I am very, very sorry to delay your sleeping. I am very, very sorry to disturb you by this time, by this hour of the day.
Dára fún Nàìjíríà.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ọ̀rọ̀ ní fa ọ̀rọ̀ ní tẹ̀tẹ̀ kùnrin bakùn wá gẹ́gẹ́ bí àṣà àkàndọ̀ ọ̀rọ̀ Awíkonko. Ohun tí mo ní mo fẹ́ sọ nípa arákùnrin tó gbẹ̀mí ara rẹ̀ wùn ní lè sọmọ́ torí àkókò.
Ẹnu pé ń tó ìdá.
Kò mí kí ètò yóò gùn tó báyìí, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tá a sọ kò sí má sọ torí pé ìtàn ládà tó bá ti dọ̀la.
Ara rẹ̀ o.
Tó bá ti parí ètò yìí ní ìsìn, tó bá ti di ọ̀la ní ìsìn, ó ti di ètò àná.
Torí wọ́n kọ́ ló láyé.
That is story.
Ìwọ ìbàdí bẹ́ Ọlọ́run.
That is history.
Káyé tìrẹ lè dára.
Láìsí ìṣẹ̀lẹ̀ kò sí ìtàn, bí ó bá sí ìtàn kò sí ní tí a pè ní àrọ́bá.
Èyí tó kù fọ́.
Bí ó bá wá sí àrọ́bá, èèyàn sọnù tẹ̀fẹ̀tẹ̀fẹ̀.
Ọlọ́run Ọlọ́run ó gbà gbogbo.
À ń gbìyànjú láti sọ fún gbogbo gómìnà ilẹ̀ Yorùbá pé kẹ́ ẹ mọ ilé ti sòlódò ni o. Ẹ má gbọ́ ọ̀rọ̀ àṣẹ tí gọ́vnà Uzodinma máa ń sọ lẹ́nu. Àṣẹ ní sọ sẹ́mọ̀ pé nǹkan lọ́tọ́ sí gómìnà ọ̀tọ̀ ní bó ṣe débẹ̀. Lára nǹkan tá à ń sọ nípa àwọn tí wọ́n ní kí wọ́n lọ sójú wa nù o.
Lábẹ́ bó ti wù kó rí. Lábẹ́ bó
Lábẹ́ bó ti wù kórí, àkàndá ọ̀rọ̀ wọn lu àlòyọ. Ẹ̀yin tẹ́ ń wò mí náà ẹ̀ làlòyọ, ẹ̀yin tẹ́ padà wò mí náà ẹ̀ làlòyọ.
ti wù kó rí.
Ńgbà tó bá ti di ọ̀la ní ìsìn, program yóò di program àná, àtúmọ̀ lépa láti sèmi láti mú ìmí wá fún yín. Ẹ like, kẹ́ follow page yìí lórí Facebook, Awikonko TV.
Yọ ní
Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wá Èdè Yorùbá TV níbi tá a ti ń ka àyọkà olóyin.
Agbórí
Ṣé ẹ gbàgbé l'Awikonko TV náà, à ń kà á díẹ̀díẹ̀ o.
Ilẹ̀ ìṣe rere.
Ìkórìtà kò yé mi.
Bó ti wù kó rí. Lábẹ́ bó ti wù
Òwe Yorùbá TV, Oríkì Yorùbá TV, Comedy Magic TV àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Kó rí.
Gbogbo ẹ̀ fún ìgbádùn yín, fún ìtanilólobó yín náà ni o.
Máa lálùyọ ní tèmi o, máa gorí ilẹ̀.
Ẹ má gbàgbé bọ́lọ̀ǹgọ̀ bàbá fi sí yín lọ́kàn láti ràn wá lọ́wọ́ lórí ilé àṣà. Ẹ jẹ́ ká jọ fi ìtàn balẹ̀, já jọ kọ̀tàn. Let's make history together.
Tilẹ̀ wù kó rí o. Lábẹ́ bó
Kò sí bó ti wù kó kéré, bó ti wù kó mọ bíntín, inú egun ní ńlá o.
Wù kó rí.
Àìfi sẹ́nu ká pòṣé, kò sẹ́ni tó lè foyín ẹnu kó pòṣé.
Máa lálùyọ
Dídùn náà ní ilé olóyin.
ní tèmi.
Lágbára Ọlọ́run, iná ò ní tánwó yín, àánú Ọlọ́run aláyò ní fi ń sílẹ̀.
Agbórí ilẹ̀
Àkàndá ò ságbe, ṣùgbọ́n tẹ́ ẹ bá pé mo ságbe á eré ìkọjá agbára mi ni.
ìṣe rere.
Lábẹ́ bó ti wù
Àlá mi ni kọ́lọ̀ ń jẹ́ kó wá sí ìmúṣẹ.
kó rí.
Ọlọ́run.
Lábẹ́ bó ti wù kó
Òye yé mi wípé yọ wá sí ìmúṣẹ níwọ̀nba àgbà tọ́lọ́run bá bá sì fún mi lórí ọ̀fẹ́ mi àti àlàáfíà eré tó jóná.
rí. Máa
Mi ò má ìdí iye ọdún tó lè gbà mí, ọdún 1 ni o, 2 ni o, 3 ni o, 4 ni o, 5 ni àbí 10, mo sáà mọ̀ wípé ṣíṣe ni lọ́dọ̀ Ọlọ́run.
Lálùyọ ní tèmi o, máa gorí ilẹ̀ ìṣe.
Ọpẹ́ olóore àdá àdátàn, ọpẹ́ olóore àdárèrè àrè, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ hàn láti wá sí launching mi ní September 3rd, àánú Ọlọ́run aláyò ní fi ń sílẹ̀. Ọlọ́run ó pa yín mọ́ jùgbà náà lọ, ẹ dàgbà, ẹ dògbó, Ọlọ́run ó pa ọ̀nà mọ́